Obìnrin aṣiwèrè kan bẹ nílùú òyìnbó, Esther Bọ́dẹ̀rìn lórúkọ rẹ̀. Ó pẹ́ tó ti ń sínwín. Torí mo mọ̀ pé ó ń gba psychiatric medication ní France ló jẹ́ kí n dákẹ́ lórí rẹ̀ tẹ́lẹ̀. Àánú abiyamọ ló ń ṣe mí, ló jẹ́ kí n mórúnkún tẹ̀ páàrònú tí mo fi wá gbàgbọ́ndò lọ́wọ́ wípé kí ló dé, kí ní í ṣe, kí ni irú eléyìí, ìwọ ọba tó dá wa. Ìdí ni pé ọ̀kan ṣoṣo ni lọ́wọ́ ìyá ẹ̀, ó tún wá ń sínwín. Tí mo bá ráwọn tí ń bẹ́ sádọ́ọ̀gì kẹ́dùn nígboro, ṣe ni mo mọ́ ń mí kanlẹ̀ ní tẹ̀dùntẹ̀dùn. Àṣẹ̀yìnwá ni mo wá ń gbọ́ pé igbó ló dá lórí rú. Wọ́n ní Mandlas nísàlẹ̀ Èkó ló ti ń mu gbaná. Wọ́n ní wọ́n wí wí wí, wọ́n kékéké, wọ́n ló torí cocaine ó lọ sẹ́wọ̀n nígbà kan. Ìgbà tó tún padà lọ, tó lọ tẹ́lẹ̀kejì tó dé, lọ́wọ́ agbégbáná lọ sí London tó tún ṣẹ̀wọ̀n. Ìtàn tí mo wá gbọ́ nípa Esther ọmọ Abọ́dẹrìn, ọmọ Ìbàdàn, ni ò wá jẹ́ ń wá kẹ́dùn rẹ̀ mọ́. Gbogbo bí ti ń ṣe, bí ti ń sọ, ọkọ̀ wá jẹ́ nǹkan kan lójú irú wa. Ẹni tí ń mu gbaná, tí ń tagbó, tí ń mò gógóró, tó tún lọ sẹ́wọ̀n, ṣó lè jọmọlúàbí ènìyàn? Esther dọ́ọ̀gì tó bímọ tó lòun ò mọ bàbá tóun bí wọn fún. Ìgbà kan ló kó gbogbo ọmọ rẹ̀ lọ sílé Síkírù Àyìndé Barrister tó kú, tó ní Síkírù Àyìndé Barrister òun ló bí wọn. Ó dọ̀mọ agbájé Sàlámì láàmú títí tí Olúwa ló yọ ọmọ òdèrè sífáwù tí ọ̀fàṣọ aláṣọ bora. Wọ́n ló ṣe tẹ́ẹ̀sì fún gbogbo ọmọ, kọ̀sọ́mọ tó mẹ́jẹ Barrister. Ìgbà tí wọ́n ló ń lo ẹ̀wọ̀n àkọ́kọ́, ariwo tí ń pa ní kóòtù fádájọ́ ni wípé òun wà nínú oyún, òun ti lóyún fẹ́ńké o. Adájọ́ níbo lóyún fún pírẹ́sídẹ̀ǹtì kọ̀ọ̀kan wá, ìyẹn ọ̀kàn dájọ́ rárá, ibi tó lè bímọ sí wà níbẹ̀ ni wọ́n bá gbé e lọ. MKO Abiola ó pe gbogbo oníwèé ìròyìn kó tó yọ nínú wàhálà. Ọ̀rọ̀ Esther dog ẹ̀yin ló jọ lójú o, ṣùgbọ́n ṣá àwa ní dákẹ́ kí nǹkan bàjẹ́ pátápátá. Ẹni wèrè ni wèrè ni, ọgbọ́mọ ọba létí ẹni kọ́ mọ́ ọ lọ. Wèrè ni wèrè ni, ó sì fìlà lórí baálé ọkọ̀ ìlú, ẹni á fi ilẹ̀ bẹ́ẹ̀. Ológun dúdú yẹ́sọ, èmi ò ní kẹ́nikẹ́ni ọmọ sí èrè. Ẹni tó bá fẹ́ ló lè lọ́ṣọ mọ́ sójà lọ́rùn kọ̀ọ̀kan mi. Ẹni tó bá fẹ́ ló lè faṣọ bíṣọ́ọ̀bù ya àgùntẹ̀tẹ̀, wọ́n lè pé kọ́ mọ́ ọ lọ. Bó wu ìmáàmù, ó lè ní ẹ mọ̀nà wèrè tó sí jáàbù ìyàwó ẹ̀. Bẹ́ẹ̀ èèyàn kan bá gbá mi létí, mo lè mójú kú òun bẹ́ẹ̀, mo lè ṣàìbínú. Bí wèrè kan tẹ̀ mí mọ́lẹ̀, mo lè ṣàìdún pínpín. Ẹnikẹ́ni tó lọ bú Adéyẹyè tàbóyà kásọ́ba, wàláì tòláì, bó ti lẹ́gbẹ̀ẹ́gbẹ̀rún aṣọ àrán nílé rí, ó dá mi lójú ni yóò tọrọ ìkísàwọ̀. Ọ̀nìrìṣà ọba Adéyẹyè ẹni ìtògúnwùsì Ọ̀jájá kejì Ọ̀ọ̀ni Ifẹ̀ ló ti sọ tipẹ́tipẹ́ pólógun dúdú ọ̀bẹ nìkan fàdéyẹyè ṣàwàdà. Ẹnikẹ́ni tó bá gbógun tadéyẹyè, bó gbéná kárí, àtòun àti iná lológun dúdú òjù sódò kí wọ́n máa bómi lọ. Ológun dúdú dé o, ọmọ ìyálọ́jà, ọmọ ìyálájé, èmi lọmọ ìyálóde, ìwìn làbí tí gun géńdé bí ẹni tó gẹ̀ẹ́sì, èmi làgbàlagbà tó bínú rorí ìgànná rèé lé téńté, aráyé ń retí, èrò ọ̀run ń wọ̀nà. Ta ni jẹ́sítà Abọ́dẹ̀rìn àfọmọ́ olè? Ta ni jẹ́ sádọ́ọ̀gì ọmọ olè dáńbánsá? Láti 2017 ló ti ń bú Wàsíù Àyìndé àtọ̀ ní Ifẹ̀. Ìgbà tí mo wá gbọ́ pé ń bú Wàsíù Àyìndé kò tètè yé mi. Gbogbo wa la mọ̀ pé Wàsíù Àyìndé mà ṣáàgàn ò ṣeé pọ́n lẹ́nu lá. Ó ti lè débẹ̀ lọ jẹ́ṣu oníṣu. Ọ̀rẹ́ Adémọ́lá Oyèfẹ̀sọ̀ l'Amẹ́ríkà ní Wàsíù Àyìndé, àtaya ọba àtaya àjòyè, wíwó ni wọ́n ń kù wọ́n mọ́lẹ̀. Ohun tó yani lẹ́nu ni pé Wàsíù Àyìndé ṣe lóore la gbọ́. Máyégún ìlú Ọ̀yọ́ ṣe lóore ni. Kàkà kọ́ máa láṣẹ́wó, ẹ́sà dọ́ọ̀gì ó dúpẹ́ oore. Bíbú la tún gbọ́ pé ó tún bú Wàsíù Àyìndé. Ó lóko Wàsíù Àyìndé màṣá ògùn tó kọ̀ọ̀kan lẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n. Máyégún nírọ́ ló ń pa Wàsíù Àyìndé. Ó ní ìgbà tó bọ́ pátá tán, gbogbo abẹ́ rẹ̀ ló rùn. Ń lòún ṣe wá wípé kò ní ìdì mọ́. Ǹjẹ́ wọ ṣòkòtò padà gbà, owó iṣẹ́ rẹ̀ rèé, ńlá gbọ́ pé ó di wàhálà. Ọ̀pọ̀lọ́ tó bá lẹ́yìn wọ́n ní ńlá láyìndé ń jẹ. Àwọn ọbẹ̀ tó ń ta sánsán ni Máyégún ọ̀fọ̀ Ọ̀yọ́ fi ń jẹun. Ẹgbẹ́gbá yín, ẹ sá dọ́ọ̀gì, ẹ lọ túnra ṣe. Ìjẹkújẹ lẹ́yìn ọmọ sẹ̀lẹ̀ ń jẹ wà láìtàláì. Ojú olè rèé.
Olè.
Ojú olè rèé.
Olè.
Ẹ sá dọ́ọ̀gì.
Olè.
Ọmọ onígbáná.
Olè.
Ó fẹ́ jọba lólè.
Olè.
Ọmọ abọ́dẹrìn.
Olè.
Ó gbin gbóǹtagbó.
Olè.
Ó mú.
Olè rèé.
Olè.
Ọmọ onígbáná.
Olè.
Ẹ bá ń kígbe olè.
Olè.
Olè. Ẹ bá ń kígbe olè, olè, olè. Wọ́n lẹ́yìn ọmọ Celestial ló ń jẹṣu Abọ́dẹrìn. Ọmọ Sẹ̀lẹ̀ méje ni wọ́n ti kó HIV lára Esabod nílùú òyìnbó. Bóyá yẹn ni Wàsíù Àyìndé gbọ́ tó fi ń sá. Wẹ́sẹ̀ boy, ẹ jókòó, àti Wàsíù àti Esabod, ẹ jókòó, ẹ jọ sọ ní tùbí ìnùbí. Dídó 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 sọ́wọ́ ayẹ kó dìjà gbòòrò ni. Tó bá ti gba kọ́ńdọ̀mù, Aláàjì Wẹ́sẹ̀ kò béwúdé Wàsíù. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ rójú ọmọ aláṣẹ́wó, tẹ́ ẹ fẹ́ rójú ọmọ olè, a ti gbé sínú YouTube. Ẹ lọ wẹ̀ sí Esabod lórí YouTube. Tẹ́ ẹ bá ti dé YouTube, ẹ gúgú Ológun Dúdú, Kúnlé Ológun Dúdú, ọba akọrin. Ọ̀pọ̀ àwo ewì Ológun Dúdú tẹ́ ẹ ti ń béèrè ní jọ́síjọ́sí, ó ṣeé ṣe ká bá díẹ̀ níbẹ̀. Ẹ lọ subscribe sí Kúnlé Ológun Dúdú lórí YouTube kẹ́ ẹ lè gbádùn àwọn ewì tó pẹ́ tó pẹ́ tó ti pẹ́ tó ti pẹ́ tẹ́ ẹ ti gbọ́ rí. Ọ̀pọ̀ ló wá ti sán ní àbáṣà àwọn orí. Circumstances president ńkọ́, ẹ̀gúnjẹ ńkọ́, ẹ tẹ Kúnlé Ológun Dúdú lórí YouTube ló wà. Àti ẹ̀gbọ́ta láṣẹ́wó, agbọ́tẹ́ Esabod àtọmọ olè. Iṣẹ́ wọn bára mu, bí wọn ò pàdé lọ́sàn-án gangan, ó di dandan wọn pàdé lálẹ́. Ohun tó wá dá mi lójú ni pé ọ̀sán àtòru lọ́ba àtàláṣẹ́wó, níbo ni wọ́n ti fẹ́ kanra wọn? Ariwo ọba Adéyẹyè Ògúnwùsì tọmọ ọmọ sàǹfààní aláṣẹ́wó ń pa kiri ńlọ́wọ́ àkàn mí gbọ̀ngbọ̀n. Òórùn òórùn, kí ló ń rùn?
Òórùn.
Ẹ sọ̀nà o.
Òórùn.
Ẹ̀ẹ́dẹ̀jọ́.
Òórùn.
Kí ló ń rùn?
Òórùn.
Òbò Esabod.
Òórùn.
Òbò Esabod.
Òórùn.
Ẹ daṣọ bò ó.
Òórùn.
Mi ò lè wọ̀.
Òórùn.
Mi ò lè wọ̀.
Òórùn.
Òbò Abọ́dẹrìn.
Òórùn.
Òbò Tòkunbọ̀.
Òórùn. Òórùn.
Kí ló ń rùn?
Òórùn.
Kí ló ń rùn?
Òórùn.
Ẹ sọ̀nà o.
Òórùn.
Kí ló dẹ̀dẹ̀ ẹ̀yin ọmọdé wọ̀nyí? Ìsọkúsọ yín ti pọ̀ jù. Òórùn òórùn, kí ló ń rùn?
Òórùn.
Ẹ sọ̀nà o.
Òórùn.
Ẹ̀ẹ́dẹ̀jọ́.
Òórùn.
Kí ló ń rùn?
Òórùn.
Òbò Esabod.
Òórùn.
Òbò Esabod.
Òórùn.
Ẹ daṣọ bò ó.
Òórùn.
Mi ò lè wọ̀.
Òórùn.
Mi ò lè wọ̀.
Òórùn.
Òbò Abọ́dẹrìn.
Òórùn.
Òbò Tòkunbọ̀.
Òórùn. Òórùn.
Kí ló ń rùn?
Òórùn.
Kí ló ń rùn?
Òórùn.
Ẹ sọ̀nà o.
Òórùn.
Ó gbé súnmọ́ kábíyèsí, kábíyèsí lé bí ajá. Níbo ló ti rí £2,000? Ta ló gbà lọ́wọ́ ẹ̀fọ́ba? Irọ́ ló ń pa mọ́ba. Ọba Adéyẹyè ò rí tiẹ̀ rò, bẹ́ẹ̀ ni Ọ̀ọ̀ni ò mọ́ rí. Esabod, tí gbogbo ọba aládé bá ń bá ọ sùn, kì í sọ̀ ni. Àṣà ọmọ onígbáná aláṣẹ́wó, ọmọ gbéwiri, ó mú gbóǹta gbóǹmò gógóró, olórí burúkú, ọmọ àdánù. Ó sọkúsọkú pé kọ́ ni ó fi ọ́ joyè ní France. Ọ̀ọ́ni délé tán, ìgbà tá a gbáriwo Ọ̀ọ́ni lòun pẹ̀lú ẹ̀ ò sọ̀rọ̀ oyè. Káwá finijoyè, àfinijoyè, àfinijoyè, sọ́yẹ kó dìjà gbòòrò. Àní sọ́yẹ kó dìjà gbòòrò, sọ́yẹ kó dèébú. Ìgbà tí Wàsíù Àyìndé tó sọ fọ́ba Adéyẹyè kó fóun lóyè, òun fẹ́ jẹ Máyégún. Ìgbà tọ́ba Adéyẹyè wí fún pé kò possible nílé Ifẹ̀, ṣe bó gba bòmíì lọ. Àyìndé jẹ Máyégún ọ̀fọ̀ Ọ̀yọ́ nílùú Ọ̀yọ́, ajójójómokéwì ń bẹ̀. Kí ló dé? Kí ló dé gan-an? Oyè ńlá ni yèyí ọba of Ifẹ̀, oyè ńlá lọ́dọ́lé of Yorùbá land, oyè tó tóbi ni Máyégún of Yorùbá land. Ọ̀ọ̀ni wá ṣàlàyé fún Wàsíù Àyìndé wípé ìyàwó Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ló jẹ yèyí ọba Ifẹ̀, Ìjẹ̀bú ni. Ọ̀dọ́lé of Yorùbá land, Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ló jẹ́. Bóyá lè rántí pé Ìkẹ́nẹ́ ló ti wá, Ìjẹ̀bú náà ní Rẹ́mọ. Ìgbà tó Ọbáfẹ́mi wá kú o, tí ó ké Àjàyí látúnfọyè ọ̀hún dè Ọ̀dọ́lé Ifẹ̀, Rẹ́mọ ló ti wá. Tí ó ké Àjàyí tún kú tán, wọ́n tún má Débùtú Kẹ̀sìntì, bàbá Ìjẹ̀bú, ó tún jẹ Ọ̀dọ́lé Ifẹ̀. Bá a tiẹ̀ fẹ́ mọ lọ́wọ́ yín ṣáà tí ìṣètò ni. Ìwọ tún wá ọwá ń tọrọ Máyégún lọ́dọ̀ tiwa. Ṣé wọ́n fi ṣe yín ni? Àlẹ́ Àlìkùá, Máyégún of Yorùbá land, ó sì wà láyé. Kéèké Ògúndélé lórúkọ bàbá àgbà. Olórí burúkú Ẹ́sádọ́ọ̀gì tí ń sọkún oyè pé dandan òun fẹ́ joyè, kò ṣe lọ bá Wàsíù Àyìndé.
Wàsíù Àyìndé tó jẹ́ pàdí ẹ̀ kó mú lọ síbi tóun ti lọ́ọ́ joyè Máyégún Awúrúju tó jẹ. Ẹ́sádọ́ọ̀gì, oyè ń bẹ lọ́yọ̀ọ́ lé, ẹnikẹ́ni ló lè jẹ́. Irú wá ògiri wá, ọmọ tí ń tagbó tí ń mu gbó lè róye jẹ nílé tiwa. Àwọn obìnrin tó pàtàkì láwùjọ tí wọ́n ṣe é fi gbéraga ni wọ́n ń joyè nífẹ̀ẹ́. Ẹ́sádọ́ọ̀gì, community service tó o ṣe ní London ní 2010, báwo ló ṣe jẹ́? Sunshade ló jí ní D&G tí wọ́n mú ọ. Ìgbà tí wọ́n mú ọ lọ sí dressing room ni wọ́n rí i pé pátá mẹ́ta ló wọ̀ papọ̀, ó tún jí pátá, ó sanwó aṣọ, ó sanwó bàtà, ó sanwó aago, ó wá jẹ́ pátá pẹ̀lú gíláàsì tí wọ́n ń gbé sójú ńlọ́wọ́ á jẹ́ orí wàhálà. Esther Bọ́dẹ̀rìn, Wàsíù Àyìndé la gbọ́ pé dún ọdún ọdún ọ tó dún ọdún ọ tó jẹ́ gbèsè òbò. Èwo ní tọ́ ní Ifẹ̀, ìwọ àtàbí kájàgàbán lẹ́jọ́ mọ̀ntẹ́ ṣètìlẹ́ fi jó. Ẹsàbọ́ọ̀dù, jọ̀wọ́ o má jáwọ́ lórí ọ̀rọ̀ Ọ̀ọ́ni àtijọ́ dojú ogun nsòwájú, káwọ ẹni tó gun ó gbè, káwọ ẹni tó gun ó rì mọ́lẹ̀. Ẹsàdọ́ọ̀gì, Olúwo òfù Ìwó lọ́yẹ kọ́ ọ lọ fẹ́ káàtì ẹ̀ lólùwọ́ òfù Ìwó ló ń bú àbádúpẹ́. Ẹjọ́ ń mu gbó, ẹjọ́ ń mu gbaná, irú ọba Olúwo Àkànbí nìwà yín jọra wọn. Wèrè ìbá fẹ́ wèrè, inú ayé ìbá dùndùndùn. Ẹsàdọ́ọ̀gì, ṣé kí n fún Olúwo ní nọ́mbà ẹ àbí kí n sẹ́ndì nọ́mbà Olúwo sí ẹni? Tó bá ṣe dandan ni kó o dókó ọba, olóko ẹṣin wà nígboro tó lè ká ọ lẹ́nu. Ọkọ mélòó ló ti kú mọ́ ọ lórí? Sọ fọ́mọ Nàìjíríà. Ọ̀ọ́ni má bínú o, òrìṣà afẹ́. Ọmọ tó bá ní baba nílé ní bọ̀wọ̀ fún baba lóde. Ìbájọ́ máa Abọ́dẹrìn nìbàdàn ní tòótọ́, ìbá tí rọ́bà fín. Abọ́dẹrìn pọ̀ nìbàdàn, ìwọ̀n ni ẹjẹ́ á bú wọn mọ́. Abọ́dẹrìn kan joyè, Abọ́dẹrìn kan lọ ẹ̀wọ̀n, ta lọ́wọ́ àmọ́ tiẹ̀ ń bẹ̀. Kábíyèsí o, ọba Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá kejì Ọ̀ọ̀nìrìṣà, ọmọ rẹ̀ tó dé Kúnlé Ológun Dúdú, ọkọ sọ́jà, ọkọ òṣèlú, ọ̀kan ṣoṣo ọmọ líle tó dùn àbí àtòfiṣẹ́ ogun rán oníyàá mẹ́ta. Ológun Dúdú wọn ọ̀rẹ́ ní bájà mo fògiri mọ́ra, ọ̀bẹ nìkan jà fọ́ gbogbo lélẹ́ tí oko jà tẹnu bọ́jọ́ wàràwà. Kí wọ́n máa bá mi ṣeré kì í wù mí, ẹni tí ń kí mi tí ń kì mí ò lè gbowó bí ẹni tí ń bú mi. Èmi lọ́mọ arógun jó, ọmọ arógun yọ̀, ọmọ àríjàkadì bẹ́ sí jó, ọmọ agbọ́jọ́ ogun dìílẹ̀. Ológun Dúdú yẹ́s, n ò ṣe pakuru mọ́, n ò ṣe dènà dè. Ọpẹ́ tí mo ti digi eléra, n ò ṣe gbẹ́jọ́. Béèyàn fojú àgbàrá wo kúdẹ̀tì, odò ó gbé lọ. Mo di mọ́nàmọ́ná, mo yanu dẹ́dẹ́, mo dàgbà òjòlá. Ológun Dúdú ń wọ́ ruru bọ̀ lẹ́yìn. Tálájà yín pakuru mọ́, ta lọ̀pọ̀lọ́ yín dẹ́rù bàná? Abẹ́ ti ṣe èrè rí. Ológun Dúdú tó bímọ méjì tó lù kan pa àlùjọ̀nú torí ìbàǹtẹ́ tó fàyà rẹ̀ jóògùn.
Ọ̀nìrìṣà, ìwọ mọ́ gbádùn lọ Ọ̀nìrìṣà, ọba Adéyẹyè, kíní kan ò ní ṣe ọ́, kábíyèsí àti bẹ̀rẹ̀ ìjà.
Àrígiṣẹ́gi tó bá roko tó digi nítorí Adéyẹyè yóò di lórí ara rẹ̀. Ẹ̀lúlù tó bá pòjò nítorí Adéyẹyè, orí ẹ̀ ní ọ̀rọ̀ lé. Bájá bá suyọ́ fẹ̀yìn rẹ̀ kó ní, bọ́gẹ̀dẹ̀ bá gbọ́wọ́ ara rẹ̀ nínà. Adéyẹyè, ìjì kìí jà kó gbọ́mọ lọ, afẹ́fẹ́ kìí fẹ́ kó dominú àgbọnù èèwọ̀. Gbogbo oríkórí tí bá ń pètè àti bà ọ́ jẹ́, wọ́n ní igi gbígbẹ kì í rójú yọ wé, òkú ọ̀pọ̀ kì í yọ mọ̀rìwò, abẹ́rẹ́ ajáde wọn kì í rójú òun sọ, kájèrè rójú gbomi sínú irọ́ ni àfọwọ́lọ́ta, bẹ́ẹ̀ ni kò ní rọ́wọ́ kunmọ́ rẹ̀ lóṣù. Tí wọ́n bá bi yín léèrè pé ta ló kọrin ewì sínú àwo, kẹ́ ẹ sọ pé Kúnlé Ológun Dúdú ni. Èmi lọkọ sọ́jà, ọkọ̀ òṣèlú. Ẹ máa múra, ẹ máa retí apá kejì ń bọ̀. Ojú olè rèé, ojú olè rèé. Ẹ̀sà dọ́ọ̀gì, ọmọ onígbáná, ó fẹ́ jọba lólè.